Máa káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí lórí ètò Ìjì Òwúrọ̀ náà la wà lónìí Sátidé. Inú mi dùn. Kí ni nǹkan tó tẹ̀ wá jẹ́ kí inú mi dùn? Torí mo rí pé nǹkan pàtàkì kan wà táwọn ará Òṣogbo ti ń gbádùn láti jọjọ́ yìí. Àwọn nìkan ló dàbí pé wọ́n ń dá gbádùn, wọ́n ń dá gbádùn. Ṣùgbọ́n Ọlọ́run wá wò sùsọ wá wò pé ah, irọ́ o, Òṣogbo nìkan kan ni wọ́n ti mọ̀ gbádùn kínní. Ó yẹ káwa ará Èkó náà, ó yẹ kí a jẹ gbádùn, káwa náà gbádùn nǹkan aláǹfààní ńlá yìí o. Gbogbo èèyàn náà láti máa wò pé kí ni nǹkan tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Bẹ́ẹ̀ ni o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ látẹnu Aláàjì fúnra wọn. Ẹ jẹ́ ká kí Aláàjì káàbọ̀ sórí ètò Ìjì Òwúrọ̀ fún tòní tí wọ́n ní fún wa ó pọ̀ jáǹtìrẹrẹ, á sì máa gbọ́ láti ẹnu wọn. Àwọn náà ni Aláàjì Moruf Adéwálé. Mo kí yín káàbọ̀ sórí ètò Ìjì Òwúrọ̀, ṣe dáadáa lẹ dé?
Adúpẹ́ fọ́lọ́run.
Olúwa ṣe.
A dẹ̀ kí gbogbo àwọn aráalé pé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́, àjíǹde ara máa jẹ́ o.
Àmín, àmín. Kájíǹde ara bá lè jẹ́ òun náà lẹ ṣe wá, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, kájíǹde ara bá lè jẹ́ la fi wá.
Kó lè jẹ́.
Ọlọ́run jẹ́ kó máa jẹ́ bẹ́ẹ̀.
Yóò máa jẹ́ wa náà ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Tó eléyìí tá a rí níwájú wa, àti tẹ́ tábìlì sílẹ̀ níwájú wa báyìí o. Mo sì rí tábìlì, mo rí nǹkan kàǹkàkàǹkà kan lórí ẹ̀, mo sì rí orúkọ ẹ̀, ó wà ń bẹ̀ gbàgàdà gbàgàdà ló wà ń bẹ̀, Gangaria. Alhaji Gangaria, bó ní ti Gangaria ti jẹ́?
Ẹ àkọ́kọ́, a dúpẹ́ f'Olúwa tó fi wá mọ̀nà débi tí a bá dé yìí. Ẹ rí pé ìgbà tí olóòtú tẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ wípé ará Òṣogbo a fẹ́ pa insinuation, a fẹ́ parẹ́, kò kí ń ṣàrò Òṣogbo. A product yìí ti wà market for the past 15 years.
15 years.
But 2 years back ní ìjọba àpapọ̀ lábẹ́ ìdarí NAFDAC tí wọ́n ń regulate jíjẹ mímu náà fọwọ́ sí. And gbogbo ohun tó jọ mọ́ ilẹ̀ Yorùbá tí kì bá ṣe Èkó nìkan láti ráyè gbalẹ̀ dáadáa àti gbalẹ̀ nìbàdàn. Tẹ bá léèyàn Ìbàdàn, tẹ béèrè Have you ever heard about Gangaria?
pé Gangaria o.
Wọ́n ní oògùn tiwa táwa tí ń lò tipẹ́. Tẹ bá léèyàn lẹ́kìtì, tẹ léèyàn lábẹ́òkúta, lógùn State, tẹ léèyàn ní Kwara, àti gbalẹ̀ dé Àbújá, a dẹ̀ ti wà ní Kano, àti wà ní Kaduna, àti wà lẹ́dọ̀. So
Kí ló wá dé tó tẹ́tẹ̀ wá tí wàá fi wá rántí àwọn ará Èkó?
Of Nigeria and beyond, Adékútọ́nu káàkiri. So àmọ́ à ń sọ pé à ń fìgbàgbọ́ sọ fáwọn èèyàn pé egbògi yìí àti wá dé sèkó báyìí.
Káwa ará Èkó náà gbádùn ẹ̀.
Láti ọjọ́ Monday tó kọjá, on the 10 of August 2015, ó ní a ti flag off fúlè lẹ́kọ̀ọ́ yìí, tí a dẹ̀ ń fi ìgbàgbọ́ sọ fún gbogbo àwọn ará Èkó pé wọ́n máa máa rí egbògi yìí rà. So because ẹ rí motto wa, bringing the healthcare services delivery to your doorsteps.
Ẹ gbé káwa mọ́lé ni.
À ń gbé káàkiri, à ń gbé káàkiri, a dẹ̀ dúpẹ́ fọ́lọ́run.
Olúwa ṣeun. Ẹ sọ lẹ́ẹ̀kan pé ó ti tó bí ọdún 15 tí egbògi ti wà ní ta tó sì ń ṣe bẹbẹ, tó ń dán bàbẹ wò.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ ní àmọ́ wò pé bó ló ṣe rí, ẹ ṣókòrò, ẹ ṣé ọlọ́tí ni, ṣé kinní kan ni, àwa ìyẹn àwa tá àti ìtọ́wò rí o, fáǹfààní àwọn tí ò tí ì bá pàdé rí.
Fún àǹfààní àwọn tí ò tí ì tọ́wò rí, wọ́n ní ìtọ́wò la máa máa dùn ọbẹ̀. La fi sọ pé kán fún ní trial, and a trial convince. Gbogbo àwọn tó ti ń rà, tó bá ṣe pé orísun wọn máa ń ṣe afẹ́fẹ́ lẹ̀ fún pé kán máa fò ní, wọ́n máa give testimony, wọ́n máa give testimony. A dẹ̀ ń fi ìgbàgbọ́ sọ fún gbogbo àwọn tí ò bá tí ì ní lọ́wọ́ kán ní lọ́wọ́, torí kíní àjogúnbá ni. Bàbá tó bí èmi lọ bẹ̀rẹ̀ research yìí, and I happen to be the case study, èmi gangan.
Ẹ̀yin ni wọ́n fi
Torí mo fall sí category ẹni tó jẹ́ pé jọ́ 2, jọ́ 3, ọjọ́ 4, ó lè má lọ sí fún ìgbọ̀nsẹ̀.
ilé Ìgbọ̀nsẹ̀.
So, ìgbà tí ó ti di pé Ọlọ́run fún wa láṣeyọrí pẹ̀lú research yìí, ó ní tí ẹ mọ̀ pé nínú ohun tó jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ tí máa ń fa àìsàn sára, ó ní pé kí èèyàn má lè evacuate waste product out of the body system. So ìyẹn ló máa ń dá wàhálà lẹ̀ in all ramification. Bẹ́ẹ̀ bá ti lè lọ fún gbọ̀nsẹ̀ dédé, ó di pé ẹsẹ̀ máa ròyìn, ẹ̀yìn máa ròyìn, èèyàn ò ní feel comfortable at all. Kódà àti dìde bọ́lẹ̀ lórí bẹ́ẹ̀dì láàárọ̀ téèyàn fi sọ pé ẹ fẹ́ face daily challenges á di wàhálà. So àtìgbà tí Ọlọ́run ti fún wa láti yọrí, táwa náà wá tẹ̀síwájú ìjọba fún àyẹ̀wò.
Torí pé a gbọ́dọ̀ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ìjọba Nàìjíríà tó gbé àjọ NAFDAC kalẹ̀ pé ká lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu fún àwọn bí wọ́n ṣe bá wa ṣètò ẹ̀, torí in the olden days wọ́n sọ pé àgbo it has been modernized, remodified lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, tó jẹ́ pé béèyàn bá fẹ́ sọ pé òun fẹ́ gba ìwé lọ́wọ́ ìjọba, àwọn nǹkan kan wà tí wọ́n kó kalẹ̀ tó jẹ́ pé wọ́n yẹ̀ wá wò, wọ́n rí pa pegedé.
Pegedé.
Tó tẹ̀ jẹ́ pé ìjọba ò guarantee efficacy ṣé a sọ pé òògùn ń ṣiṣẹ́? Rárá o, rárá o. NAFDAC kò guarantee efficacy, but NAFDAC ó inspect in toto gbogbo ọ̀nà tẹ́ ń gbà ṣe gbòógì, ìjọba ìlànà tí ó fi jẹ́ pé ó lè wà fún consumption àwọn heterogeneous mass audience nígboro tán fi lè mú, ǹjọ́ wà fún bí tí wọ́n fi lè mú, ranging from pé ẹ ní standard four bedroom flat at least tẹ́ bá fẹ́ seek fún NAFDAC approval.
Gbogbo èròjà fún ilé iṣẹ́ tẹ̀ ń lò.
Ẹ tó bá jẹ́ pé irú ògùn olómi báyìí ni, ẹ ní standard borehole, motorized borehole, tí ó jẹ́ pé wọ́n máa fi po omi tí wọ́n máa fi ṣoògùn yìí, tó jẹ́ pé ẹ kó àwọn nǹkan kan jọ tí ó meet up standard the bottled water factory, ranges from pé tí borehole bá pump, á pump sórí standing tank, from standing tank to sand filter, from sand filter to carbon filter, from carbon filter omi yẹn á lọ sókè lórí fire tank. So láti ibẹ̀ yẹn lọ, á wọlé sínú production room, á gbàbí kan tó ń pè UV light kọjá, and the purpose of that UV light is to kill all the microorganisms present in the water. So after which, àwa ready fún final mixing, àwa pump ẹ̀ sí production room. Tá bá pump ẹ̀ sí production with the aid of bottle line machine tó fi ń rọ oògùn, a máa cork along. So after which, àwa sàn nù, àwa lọ fún final packaging kó tó di pé wá rí báyìí, and with the aid of skin wrapper machine la fi wrap ẹ̀ báyìí, tó kó tó wá di pé àgbẹ̀ síta fún marketing.
Lẹ tún fi rí
Ìgbà yẹn lọ́kàn á balẹ̀ pé o egbògi yìí o, ó fọkàn balẹ̀ pé ó ṣe é mu fún èèyàn.
Tí èèyàn bá Ó dá. Tí gbogbo kinní yìí tí ò bá gba gbogbo àwọn processes yìí kọjá, wọn ò ní fi oúnjẹ lù.
Tí wọn bá rí i pé ohun tí mo dákọ yìí sẹ́yìn mo sáré paraphrase ni, tí ò bá pé, ìjọba wọn ní fi òǹtẹ̀ Ìlà fi wá rọ̀jọba tó bá ká tó parí ètò ibi tá ti rọ̀jọba fún ìrànlọ́wọ́ a máa sọ síwájú.
Pé gidi. Ó yẹ ká gbóríyìn. Bẹ́ẹ̀ ni, Ó nílò ìrànwọ́. Kí n tún béèrè, because àwọn èèyàn wa mọ̀ pé àwọn èèyàn wa ní tí wọ́n máa béèrè ni pé ẹ ṣé ẹ ó ń wo kinní kan, ṣó ń wo this, ṣó ń wo this, ṣó ń wo that. Ẹ jẹ́ ń béèrè yẹn pé àwọn nǹkan wo, àwọn wo ló lè lò ó, àwọn nǹkan wo ní wò lára?
Ẹ bó ṣe gbégbògi yìí ṣe wà, ẹ rí i tẹ́ bá ka leaflet, the incited leaflet tó wà nù ẹ̀, one is for management of pile, and the word pile ó involve, ó dẹ̀ revolve round a lot of things as regard pé gbogbo body system, torí pé wọ́n á gbé pile, so ó sọ fún wa pé N tó ẹ̀ pé tá a bá fẹ́ fún ní pé Yorùbá mi ní pile, tẹ́ fẹ́ mọ̀ tú ní the layman language, n tó pile tó pile tó pile, accumulation of waste product in the body system.
Jẹ̀díjẹ̀dí àbí?
Ìyẹn gan lọ bá wàhálà tó ń bá gbogbo èèyàn fínra. Ẹ bá wọ Áfíríkà, tẹ wá Áfíríkà wà yìí, tẹ bá wo oúnjẹ tá à ń jẹ lójoojúmọ́ lójoojúmọ́, 85% ní household kọ̀ọ̀kan Nàìjíríà, we are taking carbohydrate fully. Wọn kì í contest yẹn. So based on that, ẹ wá wo adúrú nǹkan tí ó yẹ pé ká ní a fẹ́ jẹ balanced diet, àìmọye àwọn nǹkan kan tó jẹ́ vitamin tí ara require tó yẹ kó mọ wà nù ẹ̀, but in a situation whereby ẹ jẹ rice láàárọ̀, ẹ tún jàmàlà lọ́sàn-án.